Oore níwọ̀n, oore níwọ̀n, aráyé ènìyàn ṣòro. Oore níwọ̀n, oore níwọ̀n, oore níwọ̀n, aráyé ènìyàn ṣòro. Oore níwọ̀n. Yeah, okay everybody o. A kú ọjọ́ 2, ọjọ́ 3. Ó pẹ́ tí mo ti wá online gbẹ̀yìn for one reason or the other. But mo tiẹ̀ ti ní pé for now I don't want to talk about anything for now. But ọ̀rọ̀ bàbá Àgbàlá Gabriel àti Muyideen yìí, òun ló jẹ́ kí n wá kí n kọ́ra sọ ìwọ̀nba ìrírí tèmi rí, òye tèmi rí nípa ẹ̀ fẹ́rẹ́fẹ́. Àkọ́kọ́ náà, mo kàn rí àwọn kan tán lo opportunity pé Pastor Àgbàlá Gabriel ó ní crisis, tán bẹ̀rẹ̀ sí jáde, tán bẹ̀rẹ̀ sí sọ yamayama yamayama. Èèyàn ṣòro, èèyàn burú. Ìgbà tí ojú ń pọ́n igun, ibo ni àwòdì tí yín wà? Ṣáwòdì yín bàrà? Ìgbà tó ojú ń pọ́n igun, ṣáwòdì yín bàrà? Ìgbà tí Muyideen ya wèrè sójú títì tó ti di wèrè tán, táwọn èèyàn wò bí wèrè tán sá fún tí ò sí olùrànlọ́wọ́, ibo lẹ wà kó tó di pé Àgbàlá Gabriel pick it up? Ibo lẹ̀yin wà nígbà tí Muyideen ya wèrè tó ń rin títì, tó di jákujàku, tó di wèrè? Ibo lẹ wà? Èèyàn burú, èèyàn burú. Kó mo mọ̀ pé inú àwọn kan máa dùn. I'm sorry to say, and I'm not ready to apologize on this because the truth must be told. We can't hide the truth. I always say it. I mean, sorry, you can't hide the reality. You can hide the truth, but you can't hide the reality, because the reality will expose the hidden truth later as time goes on. So you can only succeed in hiding the truth, but you can never hide the reality. The reality is that there are more, more secret enemies, more jealous people. Let me say that. Mo kàn máa ń rí lórí internet before the incident of Muyideen tó ṣẹlẹ̀ yìí pẹ̀lú bàbá Àgbàlá Gabriel. Àwọn kan ti máa jáde sórí internet, á kàn máa bá ìrà àràbù parọ́ pa òṣì pa sọ rubbish kan tójú wọn ò tó, unfounded claims ní tójú wọn ò tó, ní tí wọn ò mọ̀. They base their shows on assumptions and hearsay. Àwọn bíi Bukky Jesse àti gbogbo ọba yẹn tó ń ṣẹnu yamayama, tó ń sọ̀rọ̀ sí bàbá oníbàbá tó ń ṣe ṣoore. Ẹ̀yin náà ẹ máa ṣoore tìyín náà. Ẹ fàgbàlá Gabriel ẹ. Mo mọ̀ pé inú yẹn máa dùn nísìnyí sí nǹkan tó ṣẹlẹ̀ sí Àgbàlá Gabriel. Right from time, èmi ti rí, mo ti mọ̀ wípé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀. Mo fi títóbi Ọlọ́run bá tó dá ayé tó dá ọ̀run, mo fi búra. I knew that something like this will happen. I knew. Ó kọ́ ẹ pé Ọlọ́run fún àwọn èèyàn ní nǹkan o. Ọlọ́run fún àwọn èèyàn ní nǹkan. Ọlọ́run fún, especially àwọn ọmọ Yorùbá, Ọlọ́run fún wọn ní nǹkan o. Ọlọ́run fún wọn ní nǹkan. Ẹ jáde mọ́bẹ̀. Ìgbà tí mò ń wo fídíò kan lórí Jesus TV also, níbi tí bàbá tí Àgbàlá Gabriel tó ti kọjá, tó ti ṣe program kan, ló wá rí Muyideen, ló wá pe Muyideen, ló wá introduce, ló wá kí Muyideen, ló wá introduce àwọn èèyàn sí Muyideen, ló wá ń sọ fún yàn, ló wá announce wípé introduction Muyideen ń bọ̀ o. Tí ọ̀pọ̀ àwọn kan yarí ńgbà yẹn tán ní, ah, kí ló dé? Ẹ ṣé ká tún máa dáwó ní? Bàbá kan ló sọ, máa kan ló sọ bẹ́ẹ̀. Ẹ wọ́n ti ṣí ṣọ́ọ̀bù fún ẹ, jẹ́ kó máa ṣe kíní. Ìyẹn ṣàkórà dáadáa tiẹ̀ lọ. Gẹ́rẹ́ tí bàbá Àgbàlá Gabriel tó ń announce introduction Muyideen yẹn, mo comment síbẹ̀. I don't have Àgbàlá Gabriel's telephone number. I don't personal telephone number. I don't know. I don't have it. So mo ń sọ ń bẹ̀ pé kí Muyideen tó ṣe wedding, Kí Àgbàlá Gabriel kó mú Muyideen lọ one on one, láì sẹ́nì kankan, láì sí pé kíní kan, one on one, kó má mú obìnrin kankan dání. Kágbàlá Gabriel kó lọ one on one pẹ̀lú Muyideen, kán lọ sí orí òkè. Mọ́ nǹkan Àgbàlá Gabriel máa lórí òkè náà tán, orí òkè pọ̀ rẹpẹtẹ ń bàdàn. Kán lọ sórí òkè, kán gbàdúrà fún Muyideen gangan, because wọ́n fi Muyideen, wọ́n fi ń pọ́n ìyá ẹ̀ lójú ni. Ní tí Muyideen ṣe, kò mọ̀ o, kò mọ̀. Then bọ̀bọ́n yẹn, ó sane o, ó sane, but ó wà dangerous. It's dangerous. It's very sane but dangerous. The only thing tó máa ń ṣe ni pé tó bá ti wà under the influence of drug àbí kíní kan, ó máa máa misbehave. So then, kì í ṣojú lásán, wọ́n ń control Muyideen ni. Ẹ gbà mo sọ. I could be right and I could be wrong, but right now I know what I'm saying, and if you want to prove me wrong, you are free to prove me wrong. But I believe in what I believe. I don't know if I'm right, I don't know if I'm wrong, but I'm telling you, I know for sure. Ọ̀rọ̀ Muyideen kì í ṣojú lásán. Ojúbọ̀rọ̀ kò ṣeé gba ọmọ lọ́wọ́ èkùrọ́. Ẹran táwọn èèyàn ti dè mọ́lẹ̀, ó kọ̀ déédéé débẹ̀, oníwàá tú sílẹ̀, ó fẹ́ tú. Bó o ní tiẹ̀ ṣe jẹ́, wàá fara gbá ń bẹ̀. Òun ni Lion of Judah, sorry, Àgbàlá Gabriel, òun náà ló ń kojú lọ́wọ́ nísìn. Ẹ rántí ìgbà bàbá sọ títóbi rẹ̀ táwọn blogger ń parọ́ mọ́? Àwọn blogger yẹn ló tún kó bá bàbá sọ títóbi rẹ̀ tó ń parọ́ mọ́. Mo ní this man is not guilty. Àwa mọ àwọn wòlíì, àmọ́ tí n bá rí, Ọlọ́run fún mi ní kíní ẹ̀, tí n bá rí ẹnìkan báyìí tó bá ṣe yamayama, I am able to discern it. Bí mo ṣe jẹ́ lẹ́ṣẹ̀ tó yìí, mo máa ń discern. Ọlọ́run fún mi lẹ́bùn yẹn. Tí n bá rí wòlíì kan, that's why nísìnyí báyìí a ti ń dàgbà náà, mi jẹ́ kí wòlíì kankan kó gbọ́, just anyhow wòlíì, prophet, kó wá gbọ́ lé mi lórí. Èmi kọ́, mi lè gbà á. Mo ti ṣe rí tó yẹ pé anointing ṣáyó náà pass lé mi. Wòlíì tó gbọ́ lé mi lórí, pastor tó gbọ́ lé mi lórí, ṣáyó burúkú ni. Anointing ṣáyó ló pass sólú ẹ̀. Bó ṣe gbọ́ lórí ẹ̀ lórí tó lú ẹ̀ tó bá ti ní wàá fọ tílẹ̀ báyìí, tó bá ti ní wàá fi kíní lẹ̀ báyìí, wàhálà ni, kò ṣeé ṣe. So I cannot just allow any pastor or prophet to lay hands on me. I must test your spirit. I will discern your spirit. Yes. So títí tóbi yẹn, títóbi sọ títóbi rẹ náà máa yẹn ò mọ kan pa báà nìyẹn ṣe máa pa ọmọ lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́jọ́ wọ́n dẹ̀ ti abo ọmọ mọ́lẹ̀ lórí ọ̀tà, lórí ọ̀tà tí ò dẹ̀ ní sí sign, tí ò ní ṣe kinní oríṣiríṣi Àràbù gbogbo ẹ̀. Bí wọ́n ṣe sọ pé Muyideen Kasali pé òun náà bo èèyàn mọ́lẹ̀ lórí àpáta nìyẹn. In fact, ògo tí Ọlọ́run gbé fún Muyideen Àgbàlá Gabriel, ògo tí Ọlọ́run gbé fún bọ̀bọ́ yẹn, irú ògo Muyideen Kasali ni. Ọlọ́run bá ń gbọ́. Wọ́n sì ti rí, wọ́n ti rí, wọ́n ti rí ibi tí Muyideen lọ. Ìgbà mò ń bá àwọn kan sọ̀rọ̀ pé Muyideen máa lọ lóyìnbó láìpẹ́ yìí, mo ní kó lọ kọ́lẹ̀ nígbà yẹn o, ẹ̀kan gbàdúrà. Kò tí ju bí oṣù 2 náà lọ. Yes, àbí bí oṣù 2 àbóṣù kan, àbó tí mo sọ fẹ́ nìkan pé Muyideen ó máa di ará ìlú òyìnbó láìpẹ́, pé kán gbàdúrà fún pé kán wà kíá fún. I know what tí Muyideen bá wà pẹ̀lú Àgbàlá Gabriel, tó bá wà pẹ̀lú Àgbàlá Gabriel, kọ́dún yìí tó kólẹ̀, àwọn èèyàn wọ́n máa ṣí Muyideen mọ̀. Ògo Muyideen máa bú jáde tó ẹ pé ibi táwọn ìran èdè rí yóò débẹ̀. Muyideen àti ìyàwó ẹ̀, wọ́n máa di èrò ìlú òyìnbó ní tí mo rí ngbà yẹn. Bẹ́ẹ̀ kò ṣe máa sọ síta torí àwọn tí wọn ò kí ń gbọ́re àtàwọn ẹni bí, àti pé mo mọ̀ pé wọ́n ń bá bọ̀bọ̀ yìí fà, kò tí ì tán lára ẹ̀, kò tí ì tán lára ẹ̀, wọ́n ń bá fà. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ jù. Ní tí mo kàn fẹ́ sọ ni pé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bú Àgbàlá Gabriel, ẹ jẹ́ lọ ronú, ẹ lọ ronú, kẹ́ ẹ dẹ̀ ṣọ́ra, kẹ́ ẹ wà careful, kẹ́ ẹ tọrọ àforíjì, kẹ́ ẹ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ẹ tọrọ ìdáríjì. Muyideen kò mọ nǹkan tó ń ṣe o. Ó mọ̀ lápá kan pé kíní o, but kò tún mọ̀ lápá kejì. Muyideen wà under control, wọ́n control Muyideen.
Wọ́n control ẹ̀ ni. The guy is being controlled. So kì í ṣe ojú lásán, kì í ṣe wọ́n fi Muyideen pọ́n ìyá ẹ̀ lójú ni. Àgbàlá Gabriel ná o, kò ná o, ó ní àwọn náà òun pa Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel náà ń ná, kò sí ètò kàn mí, torí tó bá ti súnyàn, èèyàn máa fẹ́. Àgbàlá Gabriel ń wò ó wípé, lóye tèmi, Àgbàlá Gabriel ń wò ó wípé ọmọ yìí ti ń ya wèrè o, wèrè wà láyà bọ̀bọ̀ yìí o. Kì í ṣe ọmọdé náà, ọbẹ̀ tó ọmọ ló jẹ́ fún Àgbàlá Gabriel, ọmọ ló jẹ́ fún Àgbàlá Gabriel ni Muyideen jẹ́ fún Àgbàlá Gabriel, torí ẹni tó bá ṣerú nǹkan báyẹn, bàbá ni fún yàn. Bàbá, nǹkan tí bàbá ń ṣe ló ń ṣe fún yàn, pẹ̀lú ọlá àwọn fans tó ń help ẹ̀. So ó lè bínú, kó yọ ẹgba, kó nà pankẹ́rẹ́ bíi kínní. Well, it could be wrong, it could be right, but a lè sọ pé ó wrong, but in my own view, I think mi ò fi bẹ́ẹ̀ blame Àgbàlá Gabriel. Tó tí nǹkan bá ti pinyàn lẹ́mìí, bóyá máa ṣe nìyẹn. Ṣe rí nǹkan tó ń ṣe Muyideen, tó fi ń kanra, tó fi ń ṣe báyẹn, tó fi bọ́ sọ́jà, tó lọ́ ń gbà wàárù, tó fi mú ọ misbehave? Mo ti ń rí kíní yẹn lójú ẹ̀ tipẹ́, mo ti mọ̀ pé ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣe rí tíyàn bá jẹ́ ẹni tó ti wà addicted sí ọtí mímu, sìgá, igbó, gbogbo ẹ̀, tó bá stop, ọjọ́ tó bá stop báyìí, ẹ fún níbi ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, oṣù kan, kẹ́ máa wò ó. Tó bá ti ń lé ní oṣù kan, tí ò bá ti rí kíní yẹn mọ́, tí ò bá ní ẹ̀mí Ọlọ́run, ó máa máa bá ogun yànjà ní, ó máa máa ṣìwà wù ni. Kíní yẹn náà fi dé Muyideen, kíní yẹn náà fi dé Muyideen. Àwọn tó ń ṣe Muyideen, ẹ lọ pè ìyá Muyideen, kẹ́ bẹ ìyá Muyideen, kẹ́ pè ìyá Muyideen kó ṣàánú Muyideen, kó gbàdúrà fún Muyideen. Mi sọ pé ìyá ẹ̀ ló ń ṣe o, wọ́n ń fi Muyideen pọ́n ìyá ẹ̀ lójú ni. Ṣùgbọ́n èèyàn ò lè mọ òdú ju olóko lọ, ò lè mọ̀ ọ́ wò bí ọlọ́mọ. Ìyá Muyideen ó mọ àṣírí gbogbo kínní. Ẹ tẹ ìyá Muyideen nú, ẹ gbọ́ òdodo ọ̀rọ̀. Ẹ tẹ ìyá Muyideen nú, ẹ gbọ́ àṣírí ọ̀rọ̀. Ọlọ́run má yẹ kí oníyanjú bá ti àwa tá a ru epo epo moru, oníyanjú má ba tèmi jẹ́. Wọ́n kọ̀ fẹ́ fi ti Muyideen ba iṣẹ́ Àgbàlá Gabriel jẹ́ ni, kò dẹ̀ lè bàjẹ́. Igi tó lúwa gbìn, kò sẹ́dá tó lè wo. Àmọ́ àwọn wòlíì tó ń ṣe yamayama, àwa náà máa ń àìgbà fún wọn lórí íńtánẹ́ẹ̀tì, àìgbà fún wọn. YouTube channel tí mo kọ́kọ́ ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé China block ẹ̀, torí wọn ò gbà kan lo YouTube ní China àtàwọn kinní yẹn, wọn ò gbà ọgbẹ. VPN làwọn èèyàn máa ń lò láti fi open. So YouTube yẹn, àwọn iṣẹ́ kan wà tí mo ti ṣe síbẹ̀. YouTube yẹn, mo ti lost YouTube yẹn, tí mo ṣe open nísìn, òun ni mò ń lò nísìn. Right from time, gbogbo àwọn pastor tó máa ń ṣe yamayama, tó máa ń ṣe yamayama, Ọlọ́run máa ń fi àṣírí wọn hàn àwọn wòlíì, àwọn kìíní adẹ. Àìgbà fún wọn, àì respect wọn, because a mọ̀ pé lásán lè. Mo ti lọ sórí òkè kan rí ní program kan ní area Alákíá. Wọ́n máa ń ṣe kíní bí ìjọ aláṣọ funfun ní ìjọ yẹn. Wọ́n máa ń ṣe annual kíní, annual conference àbí àjọ̀dún àbí kí ni wọ́n ń pè é, ọjọ́ 7. Mo lọ sórí òkè yẹn, wòlíì kan wá ń bọ̀, òun ni wọ́n invite. Bóyá dé, ó ní òun ni wòlíì, ah, òun ni wòlíì kíní o, wòlíì orí rédíò náà ni kíní kan kan kan. Ó ṣà ń fọ́ inú fatafata. Ó wá dárúkọ another wòlíì kan tó ti ní scandal lórí YouTube rí, lórí íńtánẹ́ẹ̀tì, tó ti ní scandal rí. Ó wá dárúkọ wòlíì yẹn, ó ní pé òun àti wòlíì yẹn jọ wà níjẹta ni, táwọn jọ lọ ṣe sọjí, pé kíní kan jọ wà ní, pé five and six làwọn ẹ́, ìwọ àti wòlíì báyìí báyìí ní. Mo dẹ̀ sọ̀kalẹ̀ instantly lórí òkè yẹn. Mo sọ̀kalẹ̀ instantly tó mo ti move pẹ̀lú àwọn wòlíì rí dáadáa àtàwọn pásítọ̀ dáadáa oríṣiríṣi. Ṣe gbọ́? Mo ti move pẹ̀lú wọn. Àgbàlá Gabriel, èèyàn Ọlọ́run ni níwọ̀nba ìtẹ̀mí mọ́ o. Àgbàlá Gabriel, èèyàn Ọlọ́run ni. Muyideen náà ń lò láti fẹ́ ta epo sí iṣẹ́ ìránṣẹ́ Àgbàlá Gabriel. Muyideen náà fẹ́ lò, náà ń lò, wọ́n ń lò, wọ́n ti ń lò tẹ́lẹ̀ láti pọ́n ìyá ẹ̀ lójú. Tí ò bá ṣọ́ra, tí ẹ̀ bá ṣọ́ra, Muyideen máa ta ilé yẹn gbẹ̀yìn ni.
Mo dẹ̀ mọ̀ wípé àwọn àáfàá alákatakítí kan, alágàbàgebè kan, wọ́n á máa poison mind Muyideen, wọ́n á máa ṣì lọ́nà pẹ̀lú àwọn wèrè bloggers kan náà tán ti ń condemn Àgbàlá Gabriel tẹ́lẹ̀. Àwọn náà máa ẹ máa ríran wò, ẹ máa ṣùgbọ́n kò sí ni bí rọ́bà lọ lógún ọdún, láàbọ̀ ṣẹ́jú ní òtítọ́ bá. Ìmọ́lẹ̀ ló máa borí òkùnkùn láéláé, torí òtítọ́ ní ń borí, òtítọ́ ló máa lékè. Ọyẹ́ ló máa ń borí omi, so òtítọ́ ló máa lékè irọ́, òtítọ́ ló máa lékè irọ́. Ẹ lọ kọ́lẹ̀. Wọ́n ń lo Muyideen, spiritual battle ní kíní yẹn. Wọ́n ń lo Muyideen láti pọ́n yẹ lójú ni. Wọ́n ń lo Muyideen láti pọ́n yẹ lójú ni. Muyideen bó ṣe wà yẹn, ó ní lying tongue. Muyideen ní lying tongue, ó ní problem of lying tongue. Ó dẹ̀ gbọ́n. Muyideen gbọ́n o, ó gbọ́n gidigidi gan. Kò dẹ̀ ẹ má jẹ́ kó má dà pé à ń bully ẹ̀ àṣekínní ẹja gbàgbé tó ró nídìí ìrànlọ́wọ́. Muyideen ó nídìí ìrànlọ́wọ́ gan, seriously. Ní tèmi rí ni pé, in a nutshell, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù, ìyìn tó ń ṣe Muyideen kì í ṣojú lásán o. Àgbàlá Gabriel, dákun jọ̀ọ́, má jáwọ́. Ah, má sọ pé ẹ kó o jáwọ́ nínú ọ̀rọ̀ ọmọ yìí pé kíní Jésù ò jáwọ́ náà nínú ọ̀rọ̀ wa, torí ẹ̀ ní gbogbo àwa ẹlẹ́ṣẹ̀ báyìí tá a ti jayé jayé gbogbo ẹ̀, torí ẹ̀ la fi padà wá sọ́dọ̀ Jésù, tá a fi dèèyàn náà, tá a fi padà wá sọ́dọ̀ Jésù torí ẹ̀kọ́ tó kọ́ wa. Ẹ Àgbàlá Gabriel, ẹ ṣe bí Jésù, ẹ dákun, ẹ jọ̀ọ́. Lóòótọ́ ẹ lọ́mọ, ẹ níyàwó, ẹ ní personality yín láti protect, ẹ ní ministry yín láti protect, everything is at stake, but ẹ lọ gbàgbé, nothing go do you. Àgbàlá Gabriel, look at my face. Àgbàlá Gabriel, nothing go do you, nothing go do you. You are a man, you are a good man. Tó ẹ pè mí ní Àgbàlá Gabriel ṣe lùkọ́ bẹ́ẹ̀ sí, tó gbà mí kúrò, tó gbé mi kúrò nínú ẹrẹ̀fọ̀, tó kọ́lé fún mi, tó ṣe ọgbẹ́ ẹ̀, ah, kó má tiẹ̀ tí kówó ilé fún mi, kó tiẹ̀ fún mi pé bíbá ni kó máa gbé. Níbi tí Nàìjíríà dé lónìí, nínú ìyà tí ó ẹnì kankan kò sẹ́ni tó fẹ́, àwọn tó yẹ kó ràn lọ́wọ́ gan pàápàá ebi ń pa wọ́n, excuse me, wọ́n ní problem. Mo arẹ́ nìkan kọ́lé fún mi, mo tún fẹ́ yàwó. Ah ah, ẹni igi ò lè, sorry, ilá ò lè gagagaga kó ga ju onírè lọ náà. Ah ah, kó ga ju olóko. Tápè mi ni màá wí, I will endure, I will say, God take control. Muyideen ò tí ì ní total deliverance. Ẹ wá dúró nǹkan tó ń ṣe gbogbo àwọn èèyàn, ẹ wò bọ́n yẹn ṣe, bọ́n yẹn gbé, wọ́n ṣe wedding fún, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe kínní, ó tún wá fẹ́ padà sínú ẹrẹ̀ ibi tán ti mú, ó tún fẹ́ padà síbẹ̀. Ẹ kò sẹ́ni tó lè ran Muyideen lọ́wọ́ láyé yìí, ibi ló máa fi sùn until tí wọ́n bá break ègún yẹn. Nǹkan tó ń ṣe Muyideen, spiritual problem ni. It's unfortunate pé ọ̀dọ̀ Àgbàlá Gabriel ló kọ̀ yàtọ̀. Ah, àwa náà ní àwọn nǹkan kéékèèké tá a máa ń ṣe fún àwọn ọmọ kìíní náà tá ṣe mọ̀. Ẹ jẹ́ àgbàgbé ẹ̀. Ẹni tó bá ti ń ṣeré láyè ní tó jẹ́ máa rí ni ẹ̀. Mo ti èmi gan pàápàá, ó ti dé stage kan tó ní mi ìṣòro mọ́, torí ibi nìyẹn fi ń gbà. Wọ́n á wà lé, wọ́n á máa pè ẹ́, "Send money, send money, send money, ẹ jọ, ẹ ṣe kínní eléyà, gbé kínní wá, ṣe à send owó sàn, à send owó sàn, à send owó sàn." Tèmi gan ní, mo ní bùkátà tèmi o, mo ní bùkátà tèmi o. Àwọn àbúrò mi wà ń bẹ̀ o, family tèmi wà ń bẹ̀ o. Màá tún rọ́jú rọ́jú jọ, màá sanwó, màá san, màá fún ẹnìkan lówó, màá fún lówó, màá fún lówó, màá fún ẹ lówó. Ọjọ́ tán bá ti béèrè báyìí, ọjọ́ tán bá ti béèrè owó lọ́wọ́ ẹ báyìí, tó bá ti fún wọn, wàá gbọ́ bọ́n ṣe máa máa bẹ̀ ẹ́ jẹ́ káàkiri, bọ́n ṣe máa máa bẹ̀ ẹ́ jẹ́ káàkiri. Bí ilé ayé ṣe rí nìyẹn. So èmi ò lè, kò jọ mí lójú náà, kò jọ mí lójú. Mi ì lè blame Àgbàlá Gabriel láíláí. I can't blame him. The only thing tí mo sọ pé mo ní sọ pé ó yẹ kí wọ́n, kò yẹ kí wọ́n ti tètè ṣe ìgbéyàwó fún Muyideen báyẹn. One, ó yẹ kí wọ́n mú Muyideen lọ sórí òkè one on one, one on one, one on one. Muyideen ní ìbàjẹ́ right man bàbá yìí láìpẹ́ láì jìnnà. Muyideen tẹ̀rí yẹn, ìbàjẹ́ right man Àgbàlá Gabriel as time would bet. Oh my God, ah, èèyàn ò lè ṣe bẹ́ẹ̀ fẹ́mi láéláé kí n gbàbọ̀dé fún láéláé, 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 láéláé.
Ìyẹn ò lè ṣe báyẹn fún mi kí n gbàbọ̀dé fún láéláé. Ìyẹn ò lè ṣe bẹ́ẹ̀ fún mi kí n gbàbọ̀dé fún o. Kó tiẹ̀ máa nà mí ẹ̀, kó ní kí n má jáde, kí n dúró sí kíní. Of course, ìgbà tí wọ́n ti mú Muyideen kúrò nu ẹrẹ̀fọ̀, kúrò nu street, làwọn fans ti ń béèrè lọ́wọ́ Àgbàlá Gabriel pé, "Àgbàlá Gabriel, how are you going to monitor this guy? This guy needs proper monitoring." Àgbàlá Gabriel dẹ̀ reply, ó ní àṣẹ lórí monitoring ni, ẹ gbàgbé, a máa monitor ẹ̀. So irú èèyàn báyẹn tó ń ṣe mú kúrò nu street, wọn ò gbọ́dọ̀ fílẹ̀ kó máa níjà. Ó need proper monitoring, spiritual monitoring and physical monitoring. Ẹ máa tún máa fọ̀rọ̀ Ọlọ́run bọ, ẹ tún ẹ máa yẹ kó wà ní vicinity ibi tí ò ti ní ráyè lọ́ máa ṣe yamayama. Iron sharpens iron, so a man sharpens the countenance of his friend. Ara àwọn tó wà lórí òkè for one year, for 2 years, 3 years, 7 years, kó tó di pé wọ́n gba deliverance tó pé. Ẹ kò yẹ kí Muyideen tí free báyẹn kẹ́ ẹ ti fún ní kinní. Kò rí rí náà. Ṣé Muyideen kọ́lé rí ni? Ṣó fẹ́yàwó rí ni? Ṣó bọ́ sínú ọlá rí ni? Kò rí rí. Ẹ téèyàn ò bá jọbẹ̀ rí, èèyàn máa ń jápo sáyà ni náà. Mi fi bú bó ṣe wà ní ẹja sòótọ́ ọ̀rọ̀ ní tí Àgbàlá Gabriel ṣe. Ó ń try, bàbá yìí ń gbìyànjú, ìlú le, ó ń gbé àwọn èèyàn kúrò nù ẹ̀rẹ̀fọ́ ló ń lò ó, ó ń tún àwọn èèyàn, ó ń tún ayé àwọn èèyàn ṣe, ó tún ayé Muyideen ṣe. Muyideen ló fẹ́ yọ ìpín tiẹ̀ bẹ́ẹ̀. Àyànmọ́ ẹ̀kẹ̀dẹ̀ rẹ pé ògo ẹ̀ tó ògo ńlá lọ́lọ́run fún Muyideen, irú ògo Moses Kasali. Ẹ máa wo, ẹ má jẹ ẹja cover ẹ̀, ẹja cover ẹ̀. Ògo tí Ọlọ́run fún Muyideen Àgbàlá Gabriel, ògo ńlá ni. Wọ́n sì ti rí ṣáájú ẹ̀, wọ́n fi ń pọ́n ìyá ẹ̀ lójú, wọ́n fi pọ́n ìyá ẹ̀ lójú. Ẹ rántí wípé ọjọ́ tí ìyá Muyideen wá sí Àgbàlá Gabriel, tó wá síbi tí wọ́n ti ń kọ́lé Muyideen, bí ìyá ṣe rí báyìí, ìyá yẹn bú sẹ́kún, ó dúpẹ́. Bẹ́ẹ̀ Muyideen sọ̀rọ̀ sí ìyá yẹn. Èmi mọ̀ pé irọ́ ni Muyideen pamọ́ ìyá yẹn. Èmi mọ̀ pé irọ́ ni Muyideen pamọ́. Abiamọ, ìyá tó lè gbàjẹ́ nítorí tiẹ̀, abiamọ. Ah. Ìyá yẹn sọ wípé láti ìgbà tí Muyideen ti wà nínú oyún òun ní oṣù 3 lòun ti ń ṣàgbàrò ẹ̀yìn, apẹ̀rẹ̀ ẹ̀yìn lóko láti jẹun, láti tọ́jú ara ẹ̀. Bẹ́ẹ̀ Muyideen ń bú ìyá yẹn pé kì í ṣe abiyamọ tòótọ́. Ah, bọ̀bọ̀ yìí kò mọ́ọ́rẹ́ o. Muyideen ò mọ́ọ́rẹ́. Ẹbí ẹ̀dẹ̀ kọ́, ojú lásán kọ́. Ẹbí ẹ̀ kọ́, ojú lásán kọ́ o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣẹnu yamayama, tẹ̀ ń béèrè àti ẹnìkan náà tó ń sọ kinní, tó ń sọ gbá, tó ní òun kinní kan, ọba kinní kan, ọba kinní. Èmi ò, ìgbà míì ìyá tiẹ̀ sọ̀rọ̀ tó make sense, ìgbà míì á tún sọ̀rọ̀ tó ya wèrè. I don't know, I don't, why are you people trying to, because ẹ̀ ń wá followership, ẹ̀ ń wá crowd, ẹ̀ ń wá kinní lórí internet, ẹ máa ẹ ẹ máa ẹ ẹ ẹ ẹ máa ẹ wo bẹ́ẹ̀ tí nǹkan tí mo mọ̀ nípa Ọlọ́run máa dúró de, Ọlọ́run máa dúró ti Àgbàlá Gabriel àti iṣẹ́ ìránṣẹ́ àti family ẹ̀. Mo tún gbà ládùúrà pé irọ́ ni, irọ́ ni. Ní agbára Ọlọ́run, bógo tí ń jẹ́ tolúwa, Muyideen ò ní sọnù, Muyideen ò ní sọnù. Àdúrà ìṣòro gbà kólú ẹ̀ náà má forí gba ọfà. Ọlọ́run bá Elédùmarè dáàbò bò mí o. Ọba àtiwáyé ọjọ́ àtiwọ̀ oòrùn, dáàbò bò mí àtìlé mi o. Ẹ̀hẹ́, dáàbò bò tèmi o. Iṣẹ́ tá a rán kọ̀ kí n pakọ̀. So n tèmi kàn fẹ́ sọ ni wípé ẹ jẹ́ á fi àdúrà ran Àgbàlá Gabriel lọ́wọ́ àti Muyideen náà àti ìyàwó Muyideen. Ah, wọ́n kàn fẹ́ bà ayé tí nǹkan bá rí báyìí, àwọn tí ayé wọn máa bàjẹ́ máa pọ̀ o. Muyideen, ìyàwó ẹ̀ ńkọ́? But kò sí nǹkan tó máa ṣe Àgbàlá Gabriel tí Muyideen náà ní ipá tá à ń posè ara ní fi ń san. Kò sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bú Àgbàlá Gabriel, bẹ́ẹ̀ bá lórúkọ jẹ́, ẹ̀ lè bá ń wà jẹ́. Bẹ́ẹ̀ bá ní ẹ̀ bàjẹ́, tọ́lọ́run bá bàjẹ́ ńkọ́? Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Wà tí ọ̀rẹ́ tí ń gbógun ti Àgbàlá Gabriel, ṣèbí kàkà kéwì àgbọn dẹ̀ kókókó ló tún lé nà ẹ́. So but àánú ni mú, àánú Muyideen ló ń ṣe ní àtìyàwó ẹ̀. Muyideen máa fojú gẹ̀yẹn rí rẹ́dẹ̀rẹ́dẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀. Tí Muyideen náà bá ta lé yẹn gan, díẹ̀ ló máa kù. But Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀, ó máa padà. Mo dẹ̀ mọ̀ pé Àgbàlá Gabriel máa gbà padà, because nígbà tá a rí Muyideen tó ń tẹ̀lé bàbá yìí tó ń jọ ń ṣe, ojú ẹ̀ fresh náà. Bàtà rí lọ́jà Bódìjà, ó tún ti kíní yẹn, àwọ̀ yẹn tún ti padà, àwọ̀ ti ìṣẹ́ tẹ́lẹ̀ yẹn, ó tún ti padà sí lára. Ẹ́ Ìwọ tó onílé tán kọ́lé fún ẹ, ó yẹ kán bá Muyideen wí. Hanky panky wà lọ́rọ̀ ẹ̀, hypocrisy ó wà lọ́rọ̀ ẹ̀, ó yẹ kán bá Muyideen wí. Onílé oní gbogbo ẹ̀wọ̀n lé ńlé, o kúrò lé, olóńgbé olóńgbàrò lọ́jà Bódìjà, olóńgbà gbàrò lọ́jà Bódìjà pé wọ́n nà ẹ́, wọn ò jẹ́ kó jáde, wọn ò ṣe kinní kan. Ìyá táìlòmíì ń jẹ, ṣé kò ju yẹn lọ? Tó dẹ̀ ń forí tì láti ọjọ́ mélòó tó ọjọ́ wo sọ́jọ́ wo, wedding tẹ̀ ṣe gan, ọjọ́ wo sọ́jọ́ wo ẹ́ in tó wà nù Muyideen ló fẹ́ ṣe. Ó dẹ̀ rò pé òun gbọ́n ni, kò mọ̀ pé ẹni tó gbọ́n tó lẹ́nu ẹlòmíì ò gbọ́n ẹ́. Òun gan ni bàbá wòlíì, bàbá dìgbòlugi bí ẹ tẹ bí ẹ̀kọ́ iṣẹ́ ayé ni wọ́n ti spiritual problem ni. Ó wá gbé kinní lórí lọ́jà Bódìjà, wá ń pariwo Àgbàlá Gabriel, afẹ́ ajẹmáfẹ́ ayó, afẹ́ kinní kan. Ah, Muyideen, Muyideen, àwọn nǹkan tá à ń wò nu fíìmù yẹn, àṣé gbogbo nǹkan tá à ń pè ní rírí ayé yẹn, àṣé òótọ́ ni nǹkan tó fi ń ṣe fíìmù yẹn, àṣé true life story wà nù wọn. Èèyàn ṣòro o. Muyideen ló ṣe ìtàn, ó ṣe ìtàn. Tó bá yẹ pé Àgbàlá Gabriel tiẹ̀ ṣẹ́ tàbá torí epo jẹṣu, a máa torí iṣu jẹpo náà. Wọ́n lá nǹkan tó ṣe tó dáa, ah ah, ní tó ṣe fún ẹ tó dáa ó pọ̀ ju èyí tí ò dáa lọ. Ní tèmi lè gbà ní tí mo lè forí tì ní nǹkan tá à ń rí nílùú òyìnbó, ìwọ̀sí tá à ń rí nílùú òyìnbó, àwọn òyìnbó tó máa fún wa níṣẹ́, tó máa fún wa ní kíni, ìwọ̀sí tó ń fún wa ó ju gbogbo eléyìí lọ, ó ju gbogbo eléyìí là ń forí tì. Ṣé ilé ló wá fẹ́ máa sábọ̀ ni? Ó dà máa lọ kó lọ máa ra gá, kó máa ra rice 72,000 àbí 82,000, 85,000 ẹ́, kó lọ máa ra rodo tó ń kà ní mẹ́rin, bóyá mẹ́rin 500 àbí kí ni wọ́n tiẹ̀ pè ná ẹ́. Muyideen ò mọ̀ pé ìlú le, kò mọ̀ pé ìlú le. Jókòó jẹ́, farabalẹ̀, máa dúró sí kinní, máa kọ̀rọ̀ lọ, máa mú kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà, ìwọ náà wàá gòkè. Àwọn tó ń gba ọmọ yìí nímọ̀ràn, wọn ò rí mọ̀ràn gidi gbà o. Àwọn tó dẹ̀ ń ṣe, àwọn ayé tó ń ṣe, ìkà náà ṣe o, ìkà náà ṣe. Ẹni tẹ́ ń fi Muyideen pa ìyá rẹ̀ lẹ́kún, tẹ́ ẹ fẹ́ kó níláárí, ìkà lẹ ṣe o. Ẹ̀yin náà bímọ o. Oore níwọ̀n, oore níwọ̀n, ènìyàn ṣòro, oore níwọ̀n. Ire o.